Ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Kò sálágbára mọ́ o, àfiwọ́. Jehovah o, kò sálágbára mọ́ o, àfiwọ́. Bàbá mi o, ọba bí rẹ̀ kò mà sí o, Jehovah. Ọba bí rẹ̀ kò mà sí. Ní gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò mà sí. Ògo ni fún yín Ọlọ́run tó tó mọ́ wa rí ojúmọ́ tòní ọjọ́ 12 oṣù kẹfà. Ah! Jésù, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ẹ gba ìyìn wa. Ògo ni fún yín Olúwa. Títí ayé la ó máa yìn, tá a máa dúpẹ́, tá a máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé, yóò máa jẹ́ ti yín láti òní lọ lórúkọ Jésù Kristi. Ayé yín ò ní wà bákan náà. Okun Ọlọ́run, agbára Ọlọ́run yóò máa jẹ́ ti yín lórúkọ Jésù. Ó ti dára fún yín o. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a mú wá sí etígbọ̀ yín lénìí, ó ní ipá àti agbára tó wà nínú yíyàn. Ipá àti agbára tó wà nínú yíyàn. Eléyìí ni à ń wò nínú ìwé Deuteronomy orí 11, ẹsẹ̀ 26 sí ẹsẹ̀ 28 tó kà báyìí wípé, wò ó, èmi fi ìbùkún àti ègún síwájú yín lónìí. Ìbùkún bí ẹ̀yin bá gba òfin Olúwa Ọlọ́run yín gbọ́ tí mo pa láṣẹ fún yín ní òní, àti ègún bí ẹ̀yin kò bá gba òfin Olúwa Ọlọ́run yín gbọ́, tí ẹ̀yin bá sì yí padà kúrò ní ọ̀nà tí mo pa láṣẹ fún yín ní òní láti máa tọ Ọlọ́run mìíràn lẹ́yìn tí ẹ̀yin kò sì mọ̀ rí. Lórúkọ Jésù, ó ti dára fún yín dádì. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ipa àti agbára kan ń bẹ nínú ntẹ́ ẹ bá yàn? Ntẹ́ ẹ bá yàn lénìí ó ní í ṣe pẹ̀lú ntí báyé yín ó ti rí o. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìgbékalẹ̀ Ọlọ́run níwájú gbogbo ènìyàn. Abala ìkejì ní ipa àti agbára tó wà nínú ohun tẹ́nìyàn bá yàn. Abala ìkẹta ní ìtọ́kasí àpẹẹrẹ agbára tó wà nínú yíyàn. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìgbékalẹ̀ Ọlọ́run níwájú gbogbo ènìyàn. Ìgbékalẹ̀ Ọlọ́run níwájú gbogbo ènìyàn. Ìgbékalẹ̀ Ọlọ́run níwájú gbogbo ènìyàn. Ǹjẹ́ ẹ mọ̀, ẹ gbọ́, ó ní wò ó, èmi ti fi ìbùkún àti ègún síwájú yín lónìí. Ìbùkún bí ẹ̀yin bá gba òfin Olúwa gbọ́, ègún bí ẹ̀yin kò bá gba òfin Olúwa Ọlọ́run yín gbọ́. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ti gbé nǹkan kalẹ̀ sí gbogbo ènìyàn tó ń wá sáyé? N tó sì gbé kalẹ̀ náà ni pé ó ti gbé ọ̀tún kalẹ̀, ó sì gbòsì kalẹ̀, ó gbé bùkún kalẹ̀, ó gbé ègún kalẹ̀, ó gbókùnkùn kalẹ̀, ó gbé ìmọ́lẹ̀ kalẹ̀, ó gbére kalẹ̀, ó sì gbé ibi kalẹ̀. Ó sì ti sọ wípé tó o bá fẹ́ ire o, ibi lọ́ọ́ yà sí. Tó o bá fẹ́ ibi o, ibi lọ́ọ́ yà sí. Ipò ti rí nìyẹn. Ṣùgbọ́n èmi ní tèmi o, ire mo pinnu fún yín o. Ṣùgbọ́n bí ire wà ní tó o bá wàá fi òyàn. Ìyẹn ni wípé ní Ọlọ́run fi pè wá ní ènìyàn, ẹni tó ti dá agbára mọ́ láti yàn fún rẹ̀. Ìdí rẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa wò wípé kí nìdí rẹ̀ tọ́lọ́run fi dá Ádámù tó tọ́lọ́run fi tó fi inú ọgbà tó tún fi èso yẹn síbẹ̀ tó wípé kó má jẹ. Nítorí pọ́lọ́run mọ̀ bó ti dá, pé òun ti dá dáadáa. Ó sì ti sọ fún pé tó réso ìtọ́ ọba jẹ́ ó kú o. Ẹ má débẹ̀ o, ọ̀tán má débẹ̀. Èèyàn ni fúnra ẹ̀ lọ́yàn. Bẹ́ẹ̀ náà ló tún rí lónìí. Ó ní wò ó, èmi fi ìbùkún àti ègún síwájú yín, èwo lẹ̀yin ń yàn? Ó ti dára fún yín. Ìgbékalẹ̀ Ọlọ́run nìyẹn o. Ń tọ́ ọyàn ló mú kó rí bó ti rí yẹn. Ẹ jẹ́ ká wo abala kejì. Kí ni ipa àti agbára tó wà nínú ohun tẹ́nìyàn bá yàn? Ipa àti agbára ń bẹ nínú ohun téèyàn bá yàn o. Ń tẹ́ ẹ bá yàn ní ọ̀sán tí ó ṣẹlẹ̀ sí yín. Ń tẹ́ ẹ bá yàn ní ọ̀sán tẹ́ ẹ jẹ. Ń tẹ́ ẹ bá yàn ní ìsìn ní ọ̀sán tí yóò sọ bí ọ̀la yín ó ti rí. Ń tẹ́ ẹ yàn láyàn ló mú, tẹ́ ẹ yàn lánàá ló mú yín débi ẹ dé. Ń tẹ́ ẹ bá tó yàn lónìí ní ọ̀sán bọ́lá náà ó ti rí. Dádì àti mọ́mì, ipa àti agbára ń bẹ nínú téèyàn bá yàn. Ohun téèyàn bá yàn ní ọ̀sán téèyàn ó dì. Ó ti dára fún yín o. Agbára ń bẹ nínú ntẹ́ ẹ yàn, ntẹ́ ẹ bá yàn o. Ẹlòmíì sí ọkàn rẹ̀ lé láti gba Jésù Kristi. Ó yàn bẹ́ẹ̀ ni.
Ègbé ló sì wà fún, ṣùgbọ́n mo gbàdúrà pé ẹ̀yin ò ní ṣègbé. Ẹlòmíì tí ọkàn rẹ̀ le láti wo ìmọ́lẹ̀, inú òkùnkùn ni ó máa gbé, nítorí pé ó yàn láti ṣe bẹ́ẹ̀ ni. Ẹlòmíì sá sọ wípé n tó wọ́n sá ṣe nìyẹn, ó yàn láti ṣe bẹ́ẹ̀ ni. Ipa àti agbára tó ń bẹ nínú ntẹ́yàn bá yàn, ntẹ́yàn bá yàn ní ọ̀sán ntẹ́yàn jẹ, ní ọ̀sán ntẹ́yàn dà. Ẹ wò ó. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí ọmọ tí wọ́n máa ń bí tó ṣe pé wọ́n máa ń bí látọ̀run lọ́mọ̀wé? Ìgbà tó bá dénú ayé tí wọ́n bá tọ́, tí wọ́n mú lọ sílé ìwé tó wá tó yàn láti kàwé nídìí ọ̀mọ̀wé. Kò sọ ọmọ tí wọ́n ń bí tí wọ́n ń pè ní tọ́ọ̀gì. Ntẹ́yàn yàn ló ń sọ̀yàn di tọ́ọ̀gì. Kò sọ́mọ tí wọ́n ń bí tí wọ́n ń pè ń wèrè tàbí wọ́n ń pè èèyàn ló máa ń yàn. Nǹkan téèyàn yàn ló ń sọ̀yàn di. Ẹ jẹ́ ká wo abala kẹta ká fi lè rí ìtọ́ka sí àpẹẹrẹ agbára tó wà nínú yíyàn. Ìtọ́ka sí àpẹẹrẹ agbára tó wà nínú yíyàn. Ẹ wò ó, tá a bá wo àwọn èèyàn tọ́lọ́run kọ́kọ́ dá Ádámù àti Éfà, èèyàn mímọ́ lọ́lọ́run dá wọn. Ṣùgbọ́n nítorí pé wọ́n yàn láti jẹ èso tọ́lọ́run ní wọ́n máa jẹ, wọ́n di ẹlẹ́ṣẹ̀. Ní sọ gbogbo èèyàn di ẹlẹ́ṣẹ̀. Ìwé mọ́ sọ wípé gbogbo wa ló sá ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ ni ní tí wọ́n yàn ló sọ wọ́n di ẹlẹ́ṣẹ̀. Káínì nígbà tó yàn láti pa àbúrò rẹ̀ Ébẹ́lì tó ṣe ọkàn lé pẹ̀lú bọ́lọ́run ti sọ fún tó, bọ́lọ́run ti kìlọ̀ fún pé ojú ẹ tó sóòkùn tó fàrò tí ó nù rè odò yìí, ní tó ṣe tí ọ̀dà ló fà ó ṣàpinnu rẹ̀. Ó yàn ni láti pa Ébẹ́lì. Bóun ò sì ẹ̀fẹ́ rí, bó ló ṣe jẹ́ pé òun nìkan ló mọ̀ ọ́ sí, ó sì pa sẹ́ẹ̀mọ̀, ó dá pààyàn. Ó di apààyàn ni. Téèyàn náà bá ti yàn láti wípé òun ó máa mú nǹkan ní nǹkan, yóò dòlè. Bẹ́ẹ̀ ni, ntí téèyàn bá yàn ó ní í ṣe pẹ̀lú ntéèyàn ó jẹ. Ntéèyàn bá yàn ní í ṣe pẹ̀lú ntéèyàn ó jẹ. Júdásì kò ṣàdédé di aṣekúpani, oníkúpani. Ó yàn ni, ó yàn ni, ó yàn láti ta ọ̀gá rẹ̀, ó yàn láti ta Olúwa rẹ̀ nítorí owó. Ńgbò sì ta ẹ̀rí báyẹn, ó sọ ipò rẹ̀ nù, ẹ̀yin ò ní sọpọ̀ yín nù. Gèhásì ó dádẹ́ tẹ̀lé ẹ̀yìn ọ̀gá rẹ̀ torí wípé ó yàn láti tẹ̀lé Námánì láti lọ gbẹ̀bùn. Àpẹẹrẹ ni mo ń fún yín. Mo gbàdúrà lénìí lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tó mú kẹ́ ẹ máa gbọ́ mi. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ àti agbára láti yan ipa rere k'Olúwa kó fi fún yín. Oore ọ̀fẹ́ àti agbára láti ipa rere náà ni kéèyàn gba Jésù, kó ronú pìwàdà, kó fayé ẹ̀ fún Jésù, kó gbẹ́kẹ̀lé, kó yọ̀ǹda ayé rẹ̀ fún, kó farajìn, kó sì yára sọ́tọ̀ fún. Oore ọ̀fẹ́ àti agbára láti fi ayé yín fún Jésù, láti yan ipa rere, kó sì máa gbọ́ràn. Oore ọ̀fẹ́ àti agbára náà kó wọnú ayé yín. Ọ̀rọ̀ yìí tẹ́ ẹ gbọ́ yìí lórúkọ Jésù, Ọlọ́run ó fi gbà yín, ó yóò fi ṣẹ́gun fún yín, ìṣẹ́gun ó di tiyín, ayé yín ò ní wà bákan náà. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀. Ògo ńlá ni fọ́lọ́run lórúkọ Jésù Olúwa wa.